Gbogbo wa ni a ti gbọ́ nípa àrùn àjàkálẹ̀ coronavirus. Ṣùgbọ́n kí ni ṣíṣe nígbà tí ènìyàn bá kó àrùn coronavirus àti kí ni àwọn ohun tí ó máa ń ṣẹlẹ̀? Àrùn àjàkálẹ̀ coronavirus jẹ́ àrùn tí a lè fi ara kó láti ara àwọn nǹkan tí à ń fọwọ́ kàn bíi tábìlì, ilẹ̀kùn, owó àti pátákó. Ó yára láti kó láti ara omi ikọ́, sísín àbí fífi ọwọ́ kan ènìyàn tí ó bá ní àìsàn náà tí a wá fi ọwọ́ náà sí ojú, ẹnu àbí imú wa. Àwọn àmì àìsàn coronavirus jẹ́ ibà, ikọ́ ẹ̀gbẹ àti nínira láti mí. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ní àrùn coronavirus ni wọ́n sàn tí ara wọn sì yá, ṣùgbọ́n àrùn náà ó máa ń yára pa arúgbó àti àwọn tí wọ́n bá ti ní àìsàn mìíràn tẹ́lẹ̀. Àrùn àjàkálẹ̀ coronavirus ní agbára, ó sì burú ju ikọ́ lásán àti òtútù lọ. Ènìyàn kan tí ó bá ní àrùn náà lè kó ran igba ọgọ́rùn-ún ènìyàn láàárín àkókò kúkúrú. Kò tíì sí òògùn fún àrùn kòrónà, ṣùgbọ́n gbogbo wa láti ṣe ohun tó tọ́ kí a má kó àrùn náà, kí a sì má kó ran èèyàn. Ó ṣe pàtàkì láti fọ ọwọ́ wa pẹ̀lú ọṣẹ àti omi, kí a fọwọ́ wa bí ẹni tí ó fọwọ́ sí ata tó sì fẹ́ fi ọwọ́ náà bọ́jú. Lọ́wọ́ yìí, kí a ṣọ́ra fún àwùjọ èrò púpọ̀, kí a jìnnà sí àwọn èèyàn, kí a má bọ̀wọ́, kí a dẹ̀ má dìmọ́ ẹnikẹ́ni. Kí a gbìyànjú láti dúró sílé títí tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ yóò wá òògùn fún àrùn náà. Ọ̀nà àbáyọ wà ní ọwọ́ wa, ẹ jẹ́ kí a kíyèsára. Tí a bá rí ẹnikẹ́ni tí ó ní àwọn àmì àìsàn yìí bí ibà, ikọ́ ẹ̀gbẹ àti ìnira láti mí, kí a pe àwọn nọ́mbà yìí: